Ní báyìí a jókòó nígbà tí a ń fetí sílẹ̀ sí ẹ̀kọ́ kejì láti inú ìwé Ìfihàn orí 7 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9. Now we take the second reading taken from the book of Revelation, chapter 7, verses 9 to 11.
Ìwé Ìfihàn. Lẹ́yìn náà, mo rí i, sì kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹnikẹ́ni kò lè kà, láti inú dúró yí ìtẹ́ náà ká, àti yí àwọn àgbà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà ká. Wọ́n wólẹ̀, wọ́n sì dojúbolẹ̀ níwájú ìtẹ́ náà, wọ́n sì sin Ọlọ́run. Ọ̀rọ̀ Olúwa.
Ẹ jẹ́ kí a dìde. Now we take the hymn on page 11. Yes, I shall arise. Yes, I shall arise. I will come to my Father. To you, O Lord, I lift up my soul. In you, O my God, I place all my trust. Yes, I shall arise. I return to my Father. Look down on me. Have mercy, O Lord. Forgive me my sins. Behold all my grief. Yes, I shall To me and answer my plea. Yes,
I shall arise
and return to my Father. Do not withhold your goodness from me. O Lord, may your love be deep in my soul. Yes, I shall arise and return to my Father. To you I pray, have pity on me. My Lord, I have sinned against your great love. Yes, I shall arise and return to my Father. Mercy, I cry, O Lord, wash me clean. And whiter than snow, my spirit shall yield. Yes, I shall arise and return to my Father. Give me again the joy of your help. Now open my lips and praise I will sing. Yes, I shall arise and return to my Father. Happy is he, forgiven by God. His sins blotted out, his guilt is no more. Yes, I shall arise
and return to my Father.
You are my joy, my refuge and strength. Let all upright hearts give praise to the Lord. Yes, I shall arise and return to my Father.
My soul will sing, my heart will rejoice. The blessing of God will be on my day. Yes, I shall return to my Ní báyìí, a jókòó nígbà tó yẹ pé a fi etí sí ẹ̀kọ́ kẹta láti ìkọ̀wé Paul sí àwọn ará Rómà, orí 14, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7. Now we listen to the third reading from the letter of St. Paul to the Romans, chapter 14, verses 7 to 12. And after the reading, we take the psalm.
Life and death of each of us has its influence on others. If we live, we live for the Lord, and if we die, we die for the Lord. So that alive or dead, we belong to the Lord. This explains why Christ both died and came to life. It was so that he might be Lord, both of the dead and of the living. We shall all have to stand before the judgment seat of God. As scripture says, "Be my life. It is the Lord who speaks. Every knee shall bend before me, and every tongue shall praise God." It is God, therefore, that each of us must give an account of himself. This is the word of the Lord. Orin Dáfídì. Mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi fún ọ, Ọlọ́run mi, ìrètí mi ń bẹ nínú àánú rẹ. Mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi fún ọ, Ọlọ́run mi, ìrètí mi ń bẹ nínú àánú rẹ. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi.
Mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi fún ọ, Ọlọ́run mi, ìrètí mi ń bẹ nínú àánú rẹ.
Olúwa, bó ṣe pé kí ìwọ kò máa ṣàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí láàrin.
Fún hallelujah. Hallelujah ni ó máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni ó bá wọn tọ̀run. Hallelujah.
Hallelujah ni ó máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni ó bá wọn tọ̀run kọ.
Jésù wípé èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́ kì yóò kú láéláé. Orin hallelujah ni ó bá wọn tọ̀run. Hallelujah.
Hallelujah ni ó máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni ó máa wọ́n tọ̀run kọ.
Ó rí i pé a ti tẹ́ Lásárù sínú ibojì ní ìjọ mẹ́rin náà. Ǹjẹ́ Bẹ́tánì súnmọ́ Jerúsálẹ́mù tó fọ́lọ́ngì 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Mátà àti Màríà láti tù wọ́n nínú nítorí ti arákùnrin wọn. Nítorí náà, nígbà tí Mátà gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀. Ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Mátà wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kì í bá kú. Ṣùgbọ́n nísinsìnyí náà, mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ. Jésù wí fún un pé, arákùnrin rẹ yóò jíǹde. Mátà wí fún un pé, mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde ní ìgbẹ̀yìn ọjọ́. Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè. Ẹni tó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tó ń bẹ láàyè tó sì gbà mí gbọ́ yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́ bí? Ó wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá sí ayé. Ìyìn rere Olúwa. Ẹ jẹ́ kí a jókòó. Gbọ́ dáradára. Yorùbá tó wí pé ilé ayé ogun ni. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún tẹ̀síwájú, wọ́n bọ̀ wọ́n wí pé ayé lógun, ènìyàn ní kíni lọ̀sà. Tá a bá wo orin yìí àti gbólóhùn àwọn Yorùbá yìí, a rí wípé gbogbo wa pátá bí a ṣe wà ní àṣálẹ́ yìí, ilé ayé wa àti àyè wa, ogun la fi ń jà. Ogun ni gbogbo wa ń jà ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú ayé wa. Lóríṣiríṣi ni ogun yìí fi ń yọjú sí wa. Ogun ebi, ogun aṣọ wíwọ̀, ogun àìríṣe, ogun àìríjẹ, ogun ìrìn àjò, ogun ẹbí, ogun ará, ogun ọ̀rẹ́, ogun amọ́niṣeni bánidárò, ogun abánijẹ tó tó ń banijẹ́. Àwọn ohun wọ̀nyí, ogun ni wọ́n jẹ́ nílé ayé wa. Ṣùgbọ́n tí a bá wo àwọn ẹ̀dá ènìyàn, tí a bá sọ fún wa wípé bí ilé ayé bá jẹ́ ogun, ẹ jẹ́ ká ṣí lọ síbi tí kò sí ogun, tí àlàáfíà wà, gẹ́gẹ́ bí a ṣe kà á nínú ẹ̀kọ́ ìfihàn ti àṣálẹ́ yìí, ó dá mi lójú wípé ẹni tó dàgbà jù láàrin wa yóò máa sọ wípé àkókò mi kò tíì tó. Bí àkókò oníkálukú wa bí kò ṣe tó, ṣùgbọ́n tá à ń kígbe ogun ilé ayé yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè ló ń tu oníkálukú wa nínú, tó sì ń tù wá lára nípa oore ọ̀fẹ́ rẹ̀ láti lè rí wípé ogun ayé kò borí oníkálukú wa. Praise the Lord. Mo kí gbogbo wa wípé a kú ojú ọjọ́.
Ara fẹ́ra kù. Mo kí gbogbo àwọn ọmọ bàbá wa Albert, mo kí ìyá wa Olórí Albert. Ẹ kú ìdílé mú, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú omijé lójú, bẹ́ẹ̀ sì ni ẹ kú ayọ̀ tí à ń ṣe lọ́jọ́ tòní. Ayọ̀ yìí kò ní jẹ́ ìbànújẹ́ fún ní kálukú wa. Nínú ogun tí à ń jẹ, tí à ń gbé nílé ayé, tí a sì rí wípé gbogbo wa la fẹ́ borí ogun, ẹ jẹ́ kí a mọ̀ wípé àwọn ẹ̀kọ́ tí a kà sí wa létí ní àṣálẹ́ yìí, wọ́n jẹ́ àwọn ẹ̀kọ́ tí wọ́n ń fún wa ní agbára láti lè jẹ́ akíkanjú nínú ayé àti láti lè jẹ́ ènìyàn tá lọ sójú ogun láti padà láti kí láti jẹ́rìí sí gbogbo oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún un. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí oníkálukú wa jẹ́, ohun tí à ń retí lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè yàtọ̀ sí jíjẹ mímu àti wíwọ̀ wa ní pé ní ọjọ́ kan kí Èdùmàrè ó pe gbogbo wa sí ọ̀dọ̀ rẹ̀. Àwa tí a bá gbóyìnbó dáradára ta lọ síléèwé yàtọ̀ sí àwa tí a kò gba ẹnu iléèwé kọjá. Orin Gẹ̀ẹ́sì tí a kọ nínú ní àṣálẹ́ yìí wípé ní ọjọ́ kan èmi náà yóò dìde, bẹ́ẹ̀ sì ni èmi yóò bá Ọlọ́run Elédùmarè gbé. Orin yìí, orin Sáàmù ni tó tún rọwọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Elédùmarè wípé kó ṣíjú àánú kí ó wo òun, gbogbo kùdẹ̀kùdẹ̀ òun kó wẹ̀ ẹ́ dànù, gbogbo àìṣedédé òun kó fi ojú fò ó, bẹ́ẹ̀ sì ni ó fi ojú àánú látòkè kó fi wo òun, ó gbé òun náà, ó gbé òun ró nínú ogun ilé ayé yìí. Bàbá wa Albert Adékọ̀yà, wọ́n ti ja ogun, wọ́n ja ogun yẹn, wọ́n sì di aṣẹ́gun. Kí ni ìdí rẹ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀? Ẹ lè sọ wípé ṣáájú lọ sójú ogun ni tàbí èmi mo bá wọn gbé ikọ̀ láti ja ogun. Wọ́n ja ogun, wọ́n di aṣẹ́gun nítorí wípé kí ọjọ́ tó tó, kò sí ẹ̀dá tó lè rí wọn tó máa sọ wípé ọdún tó kọjá wọn kò ní parí rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn kò ní rí ọdún tuntun yìí. Torí mo rántí pé ọjọ́ kẹjọ ọdún tó oṣù kejìlá ọdún tó kọjá, èmi àti wọn a ṣì wà láti sin ara wọn tó ń pè ní àbúrò wọn ní odò Àràwà. Níṣẹ́ ni wọ́n yan lẹ́gbẹ̀ẹ́ mi bí akíkanjú. Ẹ̀sùn pé bàbá ẹ bá bomi tútù sí wọn lẹ́nu, ojú ọdún ló ń bọ̀, àṣebàǹbẹ̀ wọn kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tí ń bẹ nínú wọn ó ju ti ẹ̀ka lọ. Ẹ̀ka sàn ah fádà ẹ pẹ̀lẹ́, ó ti ṣí. Ṣùgbọ́n wá jẹ́ ohun kàyéfì nígbà tí wọ́n pè mí pé bàbá kú ní ọjọ́ 17 oṣù tí ó kọjá yìí, ní ọjọ́ ẹ̀yẹ ọmọ wọn tó rántí ọjọ́ tí òun di àlùfáà sílẹ̀ ayé. Ẹ rí pé ọjọ́ rere ni, àbọ̀jọ́ ìbànújẹ́ ni, ọjọ́ rere ni o. Ọjọ́ tí wọ́n lọ yìí, ọjọ́ ayọ̀ ni fún àlùfáà. Bó sì jẹ́ ọjọ́ ayọ̀ fún àlùfáà, ó jẹ́ ọjọ́ ayọ̀ fún ìjọ. Nítorí ìjọ péjọ láti bá àlùfáà yọ ayọ̀, bẹ́ẹ̀ sì ni ìjọ tí ọ̀run wá péjọ láti kí bàbá kú àbọ̀ sí ilé ológo. Ẹ wá rí i pé Yorùbá bọ̀, wọ́n sọ wípé nǹkan wa ò kí ń pé méjì, inú ṣe kí ni, inú bí ni. Ohun ayọ̀ wá di ohun méjì ní ìdílé bàbá wa Albert Adékọ̀yà, nítorí pé wọ́n fi ààyè sílẹ̀ fún ìjọ nílé ayé láti yọ ayọ̀ pẹ̀lú Paul Adékọ̀yà gẹ́gẹ́ bí àlùfáà. Bẹ́ẹ̀ sì ni àwọn àlùfáà ọ̀run wọ́n tún kí i káàbọ̀ wípé ọmọ ọ̀dọ̀ rere wá bá wa gbé. Ẹ wo bí ogun yẹn ló ṣe ṣe kí ni bí ó ṣe ṣiṣẹ́. But for many of us, the battle of life is something we still want to endure and enjoy. But the battle of life has taken many of us away from the sight of Christ, from the teaching of the church, and from the sacraments of the Holy Church. Because many of us, we have allowed the battle of life to win us to his side, and not we winning ourselves back to the side of the victor, the victory of our life, Jesus Christ. But our Father stood the storm of life and he fought the battle. And on that day of joy, in his own house and household, and in the house of the Lord, he rejoiced with the Lord in his heavenly home. Praise the Lord. Fún gbogbo wa tí a wà nílé ayé, tá a bá wo ohun tí mo sọ nípa bàbá wa yìí, ìgbésẹ̀ tó gbé, mélòó nínú wa ló fẹ́ gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀? A máa ń gbà ládùúrà nípa ọjọ́ ayọ̀ wa kò ní jẹ́ ìbànújẹ́ fún wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọjọ́ ayọ̀ wa àní wá wá tì, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n tá a bá wo ohun tó ṣẹlẹ̀ sí bàbá wa Albert, a sọ pé à ó ṣe wá jẹ́ ọjọ́ anniversary ọmọ ẹ̀ ló ṣe kí ni ló jẹ́ ìpè. No, for me, for the church, it's a moment of joy. Wọ́n ti lọ láti lọ jẹ́ ìyìn rere ibi tí wọ́n bá ìgbàgbọ́ wọn dé nínú kùdẹ̀kùdẹ̀ wọn, nínú àìṣedédé wọn àti nínú ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ sì ni áńgẹ́lì Ọlọ́run tó ṣe kí ni ni wọ́n tẹ́wọ́ gbà. Nítorí ní àkókò yìí, mo ní èrò wípé bàbá wa ń kọrin mọ́jú tí wọ́n fi dákẹ́ ni wípé lọ́jọ́ tí mo bá délé, lọ́jọ́ tí mo bá délé, àwọn áńgẹ́lì ayọ̀ mọ́ mi.
Àwa kí mi kú àbọ̀, báwo ló ṣe dùn tó lọ́jọ́ tí mo bá délé.
It is this joy that our father sang, and he sang the joy into the triumphant church of God in heaven. Gẹ́gẹ́ bí a ṣe kà á nínú ìhìnrere ti àṣálẹ́ yìí ti Jòhánù. Nígbà tó Olúwa Jésù Kristi tó gbọ́ wípé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ Lásárù ó ti ṣe olóògbé, wọ́n ní ó fara sin sí ara rẹ̀. Fífi ara sin sí ara rẹ̀, kí ni ó ṣe? Ó ṣe àṣàrò. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo ní ìgbàgbọ́ pé Olúwa Jésù Kristi náà wò pé ọjọ́ wo ni tèmi yóò wá. Bákan náà sì ni èkejì, èmi ni Olúwa ẹlẹ́dàá arákùnrin tó ṣe olóògbé yìí, jẹ́ kí n lọ síbẹ̀ kí n sì sọ fún ọ wípé mo wà pẹ̀lú rẹ̀ ní ayé, ní àyè àti nínú ikú rẹ̀. Ìgbà tó máa débẹ̀, wọ́n ní wọ́n ti sin Lásárù ọjọ́ mélòó? Ọjọ́ 4. Bẹ́ẹ̀ sì ni àwọn Ìjẹ̀bú bọ̀, wọ́n sọ wípé òkú ọjọ́ 3 kọ́ lè ṣàjòjì sáré, àbí kìí ṣe bẹ́ẹ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni, nítorí òkú ọjọ́ 3 tá a bá ṣí nínú sáré, kí ló máa jáde? Lọ́fíńdà Haúsá ni. Ṣùgbọ́n ẹ̀yin ará olùfẹ́ ọ̀wọ́n, Olúwa Jésù Kristi fi hàn ìdílé Lásárù. Ó ní ẹ má mikàn, ẹ má sunkún, ṣùgbọ́n kẹ́ ṣe kí ni? Kẹ́ ẹ máa yọ̀. Kẹ́ ẹ máa yọ̀ nítorí pé ọ̀dọ̀ mi ni Lásárù wà. Èmi àti rẹ̀ ti jẹ́ ọ̀rẹ́ nílé ayé rẹ̀, nítorí ó ti bá mi jẹ, ó ti bá mi mu. Ẹyẹlé ló jẹ́ pẹ̀lú èmi onílé. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní tó bá dọjọ́ ikú, ẹyẹlé kì í ṣe kí ni? Èyí yẹrí fún onílé rẹ̀ torí ó ti bá jẹ. Olúwa Jésù Kristi kò yẹrí fún Lásárù àti ìdílé rẹ̀. Ó tún lọ bá wọn nínú ìbànújẹ́ wọn láti fi ayọ̀ kún. Mọ́mí wa, ní ọjọ́ tòní, mo sọ pẹ̀lú àṣẹ ni. Tẹ́ bá rò pé ìbànújẹ́ ni ikú bàbá, ó ti di ayọ̀ fún yín. Nítorí lẹ́yìn ikú bàbá, ẹ máa rí ohun mèremère nílé ayé yín. Ẹ máa rí ohun mèremère lórí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ sì ni ohun tó ń fa omijé ẹkún búburú lójú yín, ó máa fún yín ní ẹ̀rín ayọ̀ ní ọjọ́ ọ̀la. Bí Lásárù ṣe ṣe èyí, ó sọ fún àwọn ìdílé Lásárù, àbí tó la Jésù ṣe ṣe èyí, ó wí fún wọn, ó ní èmi ni àjíǹde àti kíni àti ìyè. Bákan náà sì ni ó ń wí fún ìdílé bàbá wa Albert ọjọ́ tòní. Kristi tí wọ́n ti bá rìn, Kristi tí wọ́n ti bá jẹ, bẹ́ẹ̀ sì ni Kristi tí wọ́n ti bá jẹ, òun náà ṣe kíni, ó wà pẹ̀lú ìdílé bàbá wa, kò fi wọ́n sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wí nínú ìhìnrere Matthew, ó ní títí ayérayé èmi yóò máa ṣe kíni, yóò máa wà pẹ̀lú yín. Ẹ jẹ́ ká mikàn, a sì máa yọ̀ ní ìgbà gbogbo, nítorí pé ibi tí bàbá wa wà lọ́jọ́ tòní, òun ni àwọn olóyìnbó ń sọ wípé it is your future. The present tense of the life of our father today is your own future tense. And that is where you still say you believe in God, you believe in Jesus Christ, in the Holy Church and the Holy Spirit. Because your belief is going to save you. Your faith is going to save you. And because of this, beloved in Christ, rejoice that where you wish to be, that is where our father Albert is today. Torí àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé ẹni máa ṣe ohun rere kó bá ẹni tó ṣe rere yọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá wa ti ṣe rere, ó ti ja ìjà àjàyè nílé ayé. Ẹ jẹ́ káwa náà ká bá wọn yọ̀ wípé wọ́n ti ṣẹ́gun. Ọlọ́run kó sọ orúkọ gbogbo wa di aṣẹ́gun nínú ìgbésí ayé wa. Bíbí ní ìgbà táwa náà máa gba ipò tí wọ́n wà lọ́jọ́ tòní, bí áńgẹ́lì ṣe kí wọn káàbọ̀ ọmọdọ̀ rere, ó kí oníkálukú wa káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ará olùfẹ́ wọn, kì í ṣàdúrà lásán. Àdúrà àti ìṣe ló gbọ́dọ̀ jẹ́. Nítorí tá a bá gbàdúrà, bí afẹ́fẹ́ bá fẹ́ lọ lásán tí a kò fi sí iṣẹ́ ṣe, a jẹ́ wípé a ti kúnlẹ̀ lásán, a ti dìde lásán, bẹ́ẹ̀ sì ni ìrètí wa náà ṣe kí ni, ó já lásán. Ṣùgbọ́n onígbàgbọ́ tí a jẹ́ nítòótọ́, tinú wa dùn, ohun mẹ́ta tí ọlọ́dẹ ò lè pa, gbogbo wa àní pa nílé ayé wa, àní pàdánù, àní pòfo, bẹ́ẹ̀ sì ni àní pasán. Kò sí bí ọlọ́dẹ ṣe lè wó igbó tó orí ẹran tó ń pè ní àdánù.
Bẹ́ẹ̀ sì ni kò sí bó ṣe lè rìn nínú aginjù, kò rẹ̀ràn tó ń pè ní òfo. Bẹ́ẹ̀ sì ni ó lọ sínú igbó odò lọ, kò lè rí ẹja tó ń pè ní asán. Lágbára Ọlọ́run Elédùmarè, ohun mẹ́ta wọ̀nyí kò ní yà nídìílé oníkálukú yín. Ìgbàgbọ́ yín kò ní jẹ́ asán fún yín. Ìrètí yín kò ní pòfo nínú ayé yín. Lágbára Ọlọ́run Elédùmarè, ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ yín láyé àti ní ọ̀run, ayọ̀ àti ìdùnnú yóò máa jẹ́ fún yín. A kí bàbá wa wípé ó kú oríire, ó kú ogun àjàyè. A sì kí oníkálukú wa wípé ẹ jẹ́ kí a múra, kí a sán bàǹtẹ́ wa, nítorí pé ohun tí ń wú wùrùwùrù níwájú, gbogbo wa pátá la ó borí rẹ̀. May his soul and the souls of all the faithful departed, through the mercy of God, rest in peace.
Ìjọba ọ̀run rere onígbàgbọ́ o. Ìjọba ọ̀run rere onígbàgbọ́ o. Jésù mi o, mú mi délé o, kí n má kú sọ́nà bí èéfín mú mi. Owó tí mo ní kò lè mú mi délé o. Ilé tí mo ní kà kò lè mú mi délé o. Jésù mi o, mú mi délé o, kí n má kú sọ́nà bí èéfín mú mi délé o, mo bẹ̀ ọ́.
Let us that all God's people will prepare for a glorious day when Jesus will transform their body.
Ayọ̀, ìbùkún, ìtẹ̀síwájú, ìṣerere kí o fi jíǹkí wọn. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n kọrin ògo ògo.
Ẹ jẹ́ kí a gbàdúrà pé kí Ọlọ́run Olódùmarè, ọba aláàbò, kí ó ṣe aláàbò gbogbo wa, àwọn tí ń bọ̀ lọ́nà, kí ó mú wọn dé ní ayọ̀ àti àlàáfíà. Gbogbo àwọn tí yóò máa sè tí wọn yóò máa sọ̀, omi gbígbóná, òróró gbígbóná kó má ṣe dàjò wọn. Wíwá àti pípadà sí ilé olúkúlùkù kó jẹ́ sí ayọ̀. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Wọ́n kọrin ògo ògo, wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n kọrin ògo ògo, wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin.
Ní ìdákẹ́jẹ́ nínú ọkàn wa. Ìyá wa Màríà mímọ́, pé kí ó fi àdúrà rẹ̀ máa ràn wá lọ́wọ́ ní ọjọ́ kan kí àwa náà lè gbà káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ọ̀run rere bí a ti ń wí. Mo kí ọ, Màríà.
Lord Jesus, our Redeemer, you willingly gave us yourself up to death itself. By dying, you unlock the gates of life for those who believe in you. Forgive our dear father's sin and brother, Albert Adekoya, and grant him a place of happiness, light, and peace in the kingdom of your glory. We ask this to Christ our Lord. Praise the Lord. Ògo fún Jésù.
Ẹ jẹ́ ká jókòó nígbà tí ẹ pé a mú ọrẹ wa wá síwájú Ọlọ́run.
That tripod is not good. We need a new tripod. I can't keep shouting this tripod. See, all my shot is bad. I had to just leave it and start doing it. And how much is tripod? It's not expensive. See, look at this same tripod.
We will rise as we pray. Ẹ jẹ́ kí a dìde. Thanks and praise to your holy name. We ask you to bless our offering this evening for the happy repose of the soul of your servant, Pa Albert Adekoya. Have mercy upon him and grant him a place of rest and peace to Christ our Lord. Let us turn to Jesus with confidence and faith in the power of the cross and resurrection. Risen Lord, pattern of our life forever, Lord, have mercy. Promise and image of what we shall be, Lord, have mercy. Son of God, who came to destroy sin and death, Lord, have mercy. Word of God, who deliver all from the fear of death, Lord, have mercy. Crucified Lord, forsaken in death, raised in glory, Lord, have mercy. Lord Jesus, gentle shepherd, who brings rest to our soul, give rest to the soul of thy servant Albert Adekoya, Lord, have mercy. Lord Jesus, you bless those who mourn, those who are in pain. Bless the family of our dear one, the family of Adekoya, who gather here today together with their loved ones. Lord, have mercy. My dear brothers and sisters, our true home is in heaven. Therefore, let us pray to our Heavenly Father as Jesus taught us. Our Father, who art in heaven, hallowed be your name. Thy kingdom come, your will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us. Bàbá mímọ́ aláàánú jùlọ, à ń bẹ̀ ọ́, jẹ́ kí àwọn àdúrà wa ti ìrọ̀lẹ́ yìí jẹ́ àtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ rẹ bí a ti ń gbàdúrà fún ìsinmi ẹ̀mí olóògbé Albert Adékọ̀yà. À ń bẹ̀ ọ́ kí o gba ẹ̀mí rẹ̀ sí afẹ́fẹ́ rere. Ilé àti ọ̀nà yìí tó yẹ kó fi sílẹ̀, à ń bẹ̀ ọ́ kí èṣù ẹni ẹ̀ṣẹ̀ kó má ṣe wọnú ilé náà. Èyí là ń tọrọ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Ẹ jẹ́ kí a jókòó for few announcements.
Albert Adekoya and the Parish Immaculate Conception Parish, Ibowon, Epe, Lagos. I would like to welcome all of us to this Christian week that we have gathered this evening to pray for the happy repose of the soul of our dear father and brother, Pa Albert Adekoya. We continue to pray. May the Almighty God have mercy upon him and grant him eternal rest to Christ our Lord. By tomorrow, we will recognize all of us. I want to welcome all the priests from far and near who have come to also commiserate with the family of Adekoya. Thank you, fathers, for coming. May the good Lord who has brought you here safely also lead you back home to your destinations to Christ our Lord. To our great and dear Omili, the son of the soil, thank you so much for your words of inspiration this evening. And the Almighty God continue to inspire you more and more to Christ our Lord. Ẹ̀wẹ̀ so, mo kí wọ́n o. All right. By tomorrow, we'll be doing much of the recognition. I want to also welcome and commiserate with the family of Adekoya. Mama, do not be afraid. God is always with you. And may He continue to strengthen you more and more to Christ our Lord. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe fòyà. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Wọ́n ní bàbá ti lọ, but bàbá ṣì ṣe kí ni o, bàbá kù. Àbí aláàánú jùlọ kò jẹ́ kẹ́rù kí ó bá yín, kí àánú Ọlọ́run kó túbọ̀ máa bá yín gbé. Àwọn ọmọ olókùú pátápátá, mo kí gbogbo yín pé ẹ wá fún ti àwọn ètò ti ìsìn ìdágbére fún bàbá wa. Àbí aláàánú jùlọ tó ti mú yín débí láyọ̀ àtàlàáfíà, ó ti mú yín padà sí gbogbo yín láyọ̀ àtàlàáfíà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. And all our catechists, thank you also for being there at all times. The choir, the church warden, our security men and women, thank you so much. The Almighty God continue to bless each and every one of us to Christ our Lord. Our Mass tomorrow here in Christ the King Catholic Church, Mojoda, by 10, by 11 a.m. One thing that I know much about Baba is that he will not be late to church. Please, let us also be prompt. So let Baba be here before 9. He stayed here in the church, in his residence by 8 o'clock, but Baba had to be in the church before by 10:30 by God's grace. And the Almighty God continue to rest his soul to Christ our Lord. Before I will invite one of the children to give some vote of thanks, the choir, Baba is a patron, was a patron to our choir, and they have told me that they have a special number for just 2, 3, 4 minutes that they want to render to Baba. So the children also appreciate the choir as they do that. Choir, please.
Ikú òròjú ó ṣe yìí tó.
Choir for that special number for our dear Baba. Thank you so much. May the Almighty God continue to have mercy upon him and grant him eternal rest to Christ our Lord. May I invite a member of the family for the vote of thanks.
Ọlọ́run á jẹ́ kí gbogbo ọjọ́ wa kó dalẹ́ o. Kí n tó tẹ̀síwájú, a fẹ́ kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ parish priest wa, Reverend Father Marcus, àti other reverend fathers invited from other places. A dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you, Reverend Fathers. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Reverend Sister wa. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá o. Ọlọ́run ní fi í sílẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n wá láti òkèèrè káàkiri jákèjádò Nàìjíríà, gbogbo alápẹ́jú síbí. A rí àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Òwèrì, àwọn tó wá láti Èkìtì, Oǹdó, káàkiri. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Ọlọ́run ní jẹ́ ká fi nǹkan búburú ká fi sùn fún ara wa o. Lẹ́yìn ikú bàbá wa, a gbàdúrà ohun ribiribi mèremère òun ló máa ṣẹlẹ̀ sí gbogbo yín o. Lẹ́yìn ikú bàbá wa, a ní rí ẹni tí ó máa rí ogun gbàmígbàmí lórúkọ Jésù. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ kó jìnnà síra o. Ní ọ̀la, gẹ́gẹ́ bí fádà ti sọ, a máa ṣe lying in state ní aago 8 ní ilé wa ní bàbá. Ní aago 11, gẹ́gẹ́ bí fádà ti sọ, ní ìsìn òkú. A bẹ̀ yín kí ẹ jẹ́ kí a jáde kí a wá yẹ́ bàbá wa sí. Ọlọ́run á fi ọlá ńlá àánú rẹ̀ á tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra. A dúpẹ́, mo dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn kwaya wa. A dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ bàbá tí wọ́n péjú àtàwọn mùsùlùmí, gbogbo wọn náà ló wà níbí. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra. A ní fi ohun búburú ká fi san fúnra wa o. Ẹ ṣé o. Thank you.
Let them rest from their labors, for their good deeds go with them. Eternal rest grant unto him, O Lord. May he rest in peace. Eternal rest grant unto him, O Lord. May he rest in peace. Eternal rest grant unto him, O Lord. May he rest in peace. The soul of and the soul of the faithful departed, through the mercy of God, rest in peace. The Lord be with you. And may Almighty God bless you, the Father and the Son and of the Holy Spirit. Go in the peace of the Lord. Please.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.